Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o! Arákùnrin yìí ló pariwo síta o. Ó ní, "Ẹ gbà mí o, gbogbo ọmọ Nàìjíríà, ìyàwó mi mà ní, mi ò tètè fura o, mi ì mọ̀ pé ó ti fi nǹkan ṣe mí o. Ó kó ìwé ilé mi, ó fi lọ yá owó, mi ì sì mọ̀ nípa rẹ̀. Ṣàdédé mà ni wọ́n dé láti High Court mo ṣe ń bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń wò yìí o, wọ́n sì wá kó gbogbo ẹrù mi jáde. Mo fura náà pé ìyàwó mi bẹ̀rẹ̀ sí ní kó ẹrù kó lé díẹ̀díẹ̀ torí ọlọ́bìnrin yìí ti pa mí, ẹ gbà mí o." Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ náà lẹ́nu arákùnrin náà fúnra yín o. Nǹkan kan.
Me. Oga, I will die. There's not a problem. Don't worry, don't talk to me too. No, forget about me. So this is what is happening live in my house at Sagwari Layout. My wife said she collected the property and then they came and they are throwing my things out. Yeah, this is what is happening live and direct in my house. Yeah, the whole world is watching. I don't have any details with anybody, court proceedings. Said my wife borrowed money and the next thing they say she used my document as collateral. And then they are coming to eject me, throwing my things out from the house without my consent. This is what they are doing. My credentials are up. My documents are up. So this is the kitchen. They are moving my bed and everything out. Yes, the whole world should see. This is the Federal High Court Enforcement Unit. I've not been consulted for anything. And I was not invited. She started by moving things gradually from the house. You go and collect facility without my consent. I don't know anything about it. The next thing, she arranged people. This is an arrangement. And I will take it up to your office today. I'm leaving here for your office. Since you want to destroy me, everybody will hear. I'll go to your office. I'll go to any length.